Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ìfẹ́ yá wèrè lọ́wọ́ ẹ̀. Mi ò ní credit card. Bí mo ṣe wà, mi ò ní credit card. Wàláì, mi ò ní overdraft lórí àkáǹtì mi. Mi ò ní ní tí bá ní ni mò ń jẹ. Èmi mo sọ fún báńkì, mo ti sọ sórí yẹn rí. Ní ìgbà tí àwọn báńkì kọ owó lákàǹtì mi, mo fẹ́ róúnjẹ fọmọ mi, ó kú èmi àtàdámọ̀ àjọ fẹ́ ra chicken and chips, £10 tí mo gbọ́kànlé, báńkì mu. Ẹ́ Ádámọ̀ sunkún, èmi náà sunkún lọ́dún náà pé ah ah, mo sọ fún Ádámọ̀ pé no money. Ádámọ̀ náà ní ẹ́ no money. Mo ní no money o. Ó wá ní ah, ó wá ní, "What can we do?" Ó dẹ̀ wà lọ́mọ kékeré, mo ẹ̀ṣẹ̀ lọ gbé school gba, ó kéré gan. Mo ní, "We have to wait for mommy, no money." Ah, ó wá ní ebi ń pa òun wa, "Daddy, I'm hungry." Mo ní kò sówó lọ́wọ́ mi. Wàhálà òbúsẹ́kún oṣù gbà, èmi lọ́dọ̀ sunkún. Ah, àtìgbà mi ò ti ní credit card ni mo ti ní overdraft ní àkáǹtì mi. Wà láìta láì mo lọ san, mo san owó yẹn báyìí. Mo dẹ̀ pé láyé mi, mi ò fẹ́ overdraft ní àkáǹtì mi. Mo ti dání ni mo ń jẹ. Ìwọ wá lọ ń yá owó èlé. Ọlọ́run bá bínú sí ẹ títí, ò ń yá owó èlé, o fi mọ́tò yáwó, o wá ń fi kan yí kan débi pé o tún tọrọ 5,000 kó fi jẹun. Òṣì èèyàn ní ẹ káyà wáyé ẹ bó ṣe rí. O ò lè sùn lóru. Gbogbo tó ń ṣe pé ẹ máa fún yín ládùúgbà ẹ kíní kan, ayé òun ti wá da ayé ẹ̀dá. Òun á parọ́ pé o kó gbogbo àwọn èrò ẹ̀rọ kó lọ Mọ́kà. Irọ́ ló ń pa. Èèyàn mú ẹ̀sẹ̀ gbọ́ dáadáa ní èèyàn 370 ní iye èèyàn tí Káwùlà ní o. Ẹ̀yin yẹn bá mi sí owó yìí o. Èèyàn 370 ní àwọn tí ó sanwó fún Káwùlà tó fẹ́ bá lọ sí ájì. Káwùlà wá rí èèyàn 60, èèyàn 60 lásán lórí kọ́ gbèsè èèyàn 110 yìí wà lọ́rùn Káwùlà. Ó ṣe pé wọ́n ni mo pa kó búra sí.
Ẹ ò torí Ọlọ́run.
Orí ẹ̀ ti dàrú, Káwùlà.
Wọ́n
Ó ní gbogbo ó máa jẹ gbèsè wọnú gbèsè ni wàá máa tẹsẹ̀ bẹsẹ̀ lọ. Ó mọ tó ń bá sọ ni mo ṣépè fún ọ pé kò ní mọ ẹ. Orí ẹ̀ dàrú ni. Òrà ẹ̀ bẹ̀rẹ̀ dà. Òrà ẹ̀ bẹ̀rẹ̀ dà. Owó tí mo fi ṣe fa ní umura tí mo lọ pé mo tiẹ̀ pé owó pé mo ná owó, mo ṣe gbogbo ẹ̀ lásán, kò ń sọ̀rọ̀ bóyá bí 8 million mo fi ṣayé lọ bèrè wò. Àbúrò ẹ̀ dàrú. Èmi wà ní fẹ́ tiẹ̀, kò ń ṣe 8 million. Ó máa ètò ìbára ticket fi ticket lẹ̀ wo ibi tí mo dé sí lọ bèrè wọ́n náà mọ̀ pàwọ́ tiẹ̀. Pàwọ́ tiẹ̀, wọ́n sọ fún ẹ pé gbèsè wọ́n máa jẹ gbèsè kan bí ẹ̀rẹ́. Béèrè wò, wọ́n sọ fún ẹ káwọn àwọn náà mọ̀ ṣe bó kọ́ ẹ̀ lọ́mọ́ká. Béèrè wò, kò ń ṣe mílíọ̀nù mo fi lọ bẹ́ẹ̀ mo lọ ṣe múra. Béèrè wò lọ́wọ́ àfa bàbá ìsúnmọ́ ìlú, wọ́n sọ fún ẹ, wọ́n kó wá bá mi lóòótẹ́. Àfa ìsúnmọ́ ìlú, bàbá Mẹ́kà, wọ́n sọ fún ẹ pé yes, ibi tó wà yẹn iye báyìí ló sọ. Wọ́n sọ fún ẹ, mi ní sọ pé wọ́n sọ fún ẹ, orí ẹ̀ dàrú. Ṣùgbọ́n wọ́n bá mi bẹ̀. Ìyàwó wọn bọ́ sóúnjẹ fún mi tí mo jẹ, ìyàwó wọn ro ọtẹ̀bà fún mi. Ìyá dáadáa, wọ́n tẹ ẹ̀bà fún mi tí mo jẹ.
Ẹ̀bà tí kì í.
Èdè lọ́wọ́ wá sọ fún ẹ pé àtọ́tọ́ ni ibi tó wà nìyẹn o.
Ọbẹ̀ kí lẹ fi jẹ́?
Tó jẹ àwọn gbóúnjẹ wá fún.
Bọ́dà mi.
Ìyàwó wọn so oúnjẹ wá tí mo jẹ, orí ẹ̀ ti dàrú.
Bọ́dà mi, kí lẹ fi jẹ́?
Ìwé ń tẹ gbèsè wá gbé òun alálàájì èyí 110, I mean 310 yìí wà lẹ̀.
Bọ́dà mi sáyé.
Káwà owó wá ní sùúrù. Káwá sọ pé o tiẹ̀ gbowó lọ́wọ́ èèyàn rárá, pọ́wọ́ yẹn ò pọ̀. Káwá ló gba 2.5, 2.5, èèyàn 310. Ẹ bá mi ṣírò ẹ̀, iye gbèsè tó wà lọ́rùn ẹ̀ ni màá bẹ̀ ṣí. Wọ́n parọ́.
Ẹ tún ń ṣí.
Wọ́n lè jáwọ́ àwọn alálàájì padà, ìwọ jáwọ́ padà, ìwọ yìí.
Bọ́dà mi sáyé, ẹ ń ṣí ni.
2.5, 2,500,000.
Ó tó yẹn ni, bọ́dà mi sáyé.
Times 310.
Bọ̀dá mi Bọ̀dá mi sáyé. Ẹ tún ń Wọ́n ti ṣí o.
700 and something million. 775.
Bọ̀dá mi sáyé ti ṣí o.
Ó kéré jù.
Èèyàn burúkú ni bọ̀dá.
Ìyẹn kò ń ṣe 2.5 o, ká ṣe sọ pé 2.5 ló gbà lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan. Ká ṣe pé 2.5 wọ́n gbèsè tó wà ńlẹ̀. Èpè ń jà Káúlà, kí lè ló fowó ṣe?
Òfowó òfo ònáwó fún owó tó ná fún mi ò lè gbé. Ọlọ́run lọ́dẹ ẹlẹ́sàn ònáwó fún bẹ́ẹ̀ náwó fáwọn àfẹ́ ẹlẹ́bọ ló náwó, ó ṣàfẹ́ tójú bọ ní àwọn ẹgbẹ́ ó fẹ́ òwá náwó, òun ra mọ́tò fáwọn èèyàn. N tó tó òun ṣe n tó tó èmi náà ra mọ́tò fẹ́yàn o, ṣùgbọ́n mi ò ṣe èyí tí wọ́n ń ṣe. Ah, mo yìí ra mọ́tò fẹ́yàn dáadáa dáadáa nínú yí ẹ̀yìn kan ni mo yìí ra mọ́tò fẹ́yàn. Wàhálà wàhálà tàlà, mo yìí lọ gbé jíìpù fẹ́yàn, mo tún lọ kọ́ lọ gbé káà fẹ́yàn. Tó tọ́ ni.
Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí ẹ ṣó wa.
Ìwọ èsì èèyàn játijàti.
Ṣe ṣó kẹ má ṣe ẹ bá wa ṣí ẹ.
Òun wá ń bú àwọn òbí tèmi pa àwọn òbí jákujàku o. Àìrú sóbì rẹ nìyẹn. Ókè o, ìwọ tó róbì rẹ bí rẹ, tó róbì rẹ bí ẹ, tó wàá tún rẹ bí ń kọ́. Mọ́mì mi àti dáàdì mi, wọ́n bí mi dáadáa. Nígbà tó ń bí mi dáadáa tán, èmi yọ ọmọ tèmi fúnra tèmi. Wọ́n dẹ̀ try lórí mi kí n má ṣe jákujàku tí bẹ́ẹ̀ lọ́ máa ṣe ń gbà yẹn. Mi ò gbà, mo lè kó lé, mo lọ ṣe fàájì mi, mo lọ gbà, mo wà lórí street láti lọ ní street orientation. Mo wá ní street orientation tó complete pátápátá, top of the range lórí street ni mo wà nígbà yẹn. Kí ló ń ṣe ẹ? Àbórí ẹ dàrú. Top of the range ni mo wà nígboro láti gbòòrò mú. Mo wá gba street orientation tí orientation mi complete pátápátá nígboro. Ọlọ́wà lókè, ó ti ní street orientation tó yá, máa bọ̀ wá máa ṣe tiwa. Alhamdulillahi. Ìwọ wo ọjọ́ orí títí ẹ káwùlà, ó ti wọ bí almost 50 something báyìí. Wo ohun tó ń fi àgbà ẹ ṣe, wo ohun tèmi ń fi tèmi ṣe. Ìwọ tó náà ti ń ṣe wáàsí bọ̀ láti nígbà tó wà ní ọmọ ọdún mélòó ló ti ń ṣe wáàsí, wo ohun tó ń jáde lẹ́nu ẹ nísìn, wo ohun tó ń jáde lẹ́nu ẹ kọ́là, wo ohun tó ń jáde lẹ́nu tiwọ́, wo ohun tèmi ń sọ. Ìwọ tó ti ń ṣe wáàsí ti pẹ́, tèmi bá fi gbogbo ọjọ́ tèmi mú gbó, tí n bá wá yí padà, ṣòro bọ́lá wọn bá gbà mí lẹ́rú ni. Òòrùn bọ́lá wọn bá gbà mí lẹ́rú tí mo wá yí padà, tí mo wá ń pèpè sójú ọ̀nà ẹ̀tọ́ lọ́run. Ìwọ gbogbo táàmù tí ẹ kú tí wọn náà tó náà gbé báǹkì dání, òfin ṣe wáàsí, kí ló ń sọ fáwọn èèyàn ń gbà yẹn? Kí ló ń ṣe ń sìn? Ṣé ò sọ fún ọkọ máa ṣàbùrú gbà ní àbí dáadáa ló ń pè wọ́n sí? Gbàsó pàṣùbọ̀ tó ẹ̀ ti bàjẹ́ rèé. Tó bá pẹ́ dáadáa ló sọ fáwọn èèyàn kan máa ṣe ń gbà yẹn, ló wá ń ṣorí burúkú sí, ló ń gbé, ló sọ̀rọ̀ pàtàpà kò ní sí ó pàṣùbọ̀ tó ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Òun sọ̀sọ́kúsọ, òun kọ́ máa pọ́n nǹkan ọmọkùnrin ńlá. Ìwọ gbọ́ngàn ṣe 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 àṣírí ẹ̀ tú lórí kan tún gbé sí gbangba tí ò dẹ̀ ṣe tọkọ ẹ̀. O tún wá sọ pé o tún sọ lórí prógrámù ẹ pé tọkùnrin bá ń lọ ọkọ ẹ tí ò sẹ́nibọ̀dì ń bẹ̀, kí ọkọ gbá nǹkan ọmọkùnrin ẹ̀ mú lórí tẹlifíṣàn. Filthy dirty woman trash, aláìnítìjú obìnrin, ìdọ̀tí ní gbogbo ìgbésí ayé, ìdọ̀tí ni. Ṣé ìrùwọ̀ ìlà máa bá sọ̀rọ̀? Onídọ̀tí, ìwọ olóòórùn, òórùn ní ẹ bó ṣe wà, human carriage, ooru mú mi. Ṣé òòrí pé onídọ̀tí ni ẹ Kaola? Òòrí tó o bá wá rẹ́ni sọ fún àwa, èmi máa sọ fún ẹ pé onídọ̀tí gidi òun ni ẹ bó ṣe wà yìí. Ìdọ̀tí ẹ ó rẹ́ni sọ fún ẹ pé sì ló ń ṣe. Wọ́n á fẹ́ borúkọ ẹbí ẹ jẹ́. Àwọn ẹbí ẹ wà ń bẹ̀ táwọn ń wò pé, ah, báwo ni gbogbo dáadáa ṣe máa wọnú ẹbí? Ìwọ ń borúkọ ẹbí jẹ́ ni. Torí pò dẹ̀ ti rí i pé tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ba orúkọ ẹbí yẹn jẹ́, àwọn ọmọ ẹ̀ ò ní jẹ́ Rufai. Ìwọ́gun ò lè jẹ́ Rufai mọ́, o ti lọ ń jẹ́ Bòròrò àbí kí ló ló ń jẹ́? Kí lórúkọ wèrè tẹ́jọ́ náà ń jẹ́ ń bára yín sùn? Kí lórúkọ àwọn wèrè tó ló ń wo gbá yẹn pé gbogbo náà fẹ́ mọ yẹn wèrè human garbage? Ẹ wọ́n fẹ́ borúkọ àwọn family ẹ jẹ́, wọ́n fẹ́ borúkọ Rufai jẹ́, torí pé ìwọ ara ọ̀pọ̀ bó dẹ̀ ṣe ń pariwo bá jẹ́ sí Kaola. Ẹ wo ẹni tí ẹ ṣiṣẹ́ tí ò sálùbáríkà lórí iṣẹ́ tó ń ṣe. Lájọ tí Kaola ti ní tó náà ti ń ṣiṣẹ́ travel agency àbí kí ló ń kó tó ń kọ́ àwọn ọlọ́mọ́kà yìí, kò ní kí ní ìwé ìrìnnà. Ó máa ń lọ gba fífà lọ́dún èèyàn ni. Kò ní tó ń pè ní àyátà kó bọ́ta kó ṣe pé òun ni kò ní. Kaola ní àyátà, kò lè ṣe fífà fún òfin rẹ̀. Fífà kí ló ń pè Visa Saudi, wọ́n máa ṣẹ̀ gbé parí fẹ́yàn, àwọn ẹni wọ́n máa ṣẹ̀ ṣe é. Ẹni pálọ̀ wọn fàlùbáríkà sọ̀rọ̀ síṣẹ́ tó ń ṣe, kò láyà tà bó ṣe wà, kò tó bẹ́ẹ̀, kò ní àyà tà, kò lè ṣe visa fẹ́yàn fúnra ẹ̀. Ó wá ní ẹ òun lọ South Africa, òun lọ fún South Africa, pé South Africa tó òun lọ yẹn, wọ́n fẹ́ fóun ní doctorate àbí kinní kan. Ó jẹ́wọ́ tó ṣe é. Ó lọ apply fún visa America, wọ́n ò fún. Ó apply fún UK, wọ́n ò fún. Ó apply fún Canada, wọ́n ò fún. N tó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n ò pé ah yé báyìí ni fẹ́ sọ ara mi báyìí o, ah, níbo ni kí wọ́n gbà báyìí? N tó bí ọ̀rọ̀ South Africa nìyẹn, ló fi lọ gbà, ló fi lọ apply fún visa South Africa. Amẹ́ríkà rí fíìsì ẹ̀, ó ti gba Amẹ́ríkà rí. Amẹ́ríkà wá ń bí ní ìbéèrè pé ọkọ̀ tọ́jọ wọlé jà Sàràbà. Ọkọ̀ Amẹ́ríkà wá ń bí pé ọkọ̀ tẹjọ wọlé jà, ọkọ̀ tẹjọ kálà sórí bó ṣe rẹ̀, tó bá sùn, tó bá họrùn, màá máa sọ bó ṣe họrùn fún ẹ. Mo kúrò sí mú ẹ bí iṣan ọrùn, mo fún mú ẹ bí iṣan ọrùn. Mo ṣe wà yìí, mo tẹ̀lé ẹ bọ́mbà tó bọ́mbà, tó bá ń bú mi, wọ́n máa tẹ̀lé ẹ bọ́mbà tó bọ́mbà, máa mú ẹ tán àti wọ́n gbé fi kájú. Amẹ́ríkà wá fún visa mọ́, ó búra sí ó rọ̀ ni. Wọ́n ní kó lọ múṣà, wọ́n ní kó ọkọ̀ ẹ̀tàn jọ wọlé dà. Tó fàtà Amẹ́ríkà fi refuse ẹ̀ nìyẹn. Amẹ́ríkà refuse ẹ̀, wọ́n fún visa. Ó fẹ́ fi rẹ̀ wé mi, èmi jẹ́ pé Ọlọ́run ọ̀rọ̀ fífà Ọlọ́run yọ pọ̀ ní ìgbésí ayé mi. Máa fò lọ ìsì ní Ọlọ́run fún mi ní ìsì ní pé máa fò kiri. Yára yá masara ni jinni wal insi nísàtọ̀ tún antanfusu min akitọ́rì sàmọ́wáti wal aridi fáfùsù. Ọlọ́wọ́ ni látàfùsù náà illa bi sultan. Ọlọ́run mọ̀ mọ̀ fún mi nínú ọlá ẹ̀, nínú agbára ẹ̀, nínú ògùn ẹ̀, ó fún mi sultan pé gbà ó fún ẹ, máa fò kiri. Ẹni wú ẹ̀ tó bá wù ẹ́ ní owó ẹ̀jọ̀ àti tíbi tí ò bá wù ẹ́ lọ, gbogbo ilé ayé nìkan kò máa lọ, ibi tó bá wù ẹ́ máa fi lọ. Tí UK tí bá yọ ti UK, tí ò bá wù ẹ́ nìkan máa yọ Irish. Irish ọba ni, ó wù ẹ́ wù ẹ́. Bìgẹ́rì sáàbù ni ó wọlé UK náà, bìgẹ́rì sáàbù ni ó wọlé. Fáfùsù máa fọ lọ. Ọlọ́ni látàfùsù náà ìlà bí sultan. Ọlọ́wọ́ àwọn onú agbára fún mi sultan yìí ní tó fún físà, mi ò tó fún físà. Orí fóònù mi ayẹ́sì máa tẹ̀ lórí fóònù mi. Ẹmbásì bá wò kí ló ń ṣe ẹmbásì, ẹmbásì. Ọlọ́run yọkù lọ́rọ̀ mi, Ọlọ́run yọkù lọ́rọ̀ mi àpáta àpáta ni. Ìwọ káwùlà wá ṣe yánmayànmá sí irú àwa ẹ wá sọ̀rọ̀ bíi jẹ́wá jẹ́wá bẹ̀ pílẹ̀lì jẹ́ bẹ̀ pílẹ̀lì. Ó wá sọ̀rọ̀ kan pé àbí kò sún ẹ̀mí ń dì. Ẹ̀rọ wọ̀ káwùlà o, ó ń tẹ̀ láti sọ pé inú ẹgbẹ́ tó wà, mo lè gbé ewé káwùlà. Ẹ ti try gbogbo agbára yín, gbogbo ètò ìsọ pé Saheed Shittu ó fúyẹ́, ó fúyẹ́ gan. Ah, mo gbé ẹ wò, ó fúyẹ́, èmi ìwọ gbé mi wò, mo fúyẹ́. Ó ṣe sọmìdì sọmìdì mọ́ bọ̀ olóòfẹ́ sọmìdì. Ó wá ní ẹran táwọn ẹni tó bá wọnú ẹgbẹ́kẹ́gbẹ́, ẹran náà máa ń pe ẹni tí ò sínú ẹgbẹ́ wọn, ẹran náà máa ń pè. Irú ẹgbẹ́ wo ló wà Kaola? Jẹ́wọ́. Ó máa kà ní, ó sì kà, ó máa kà. Mọ́ ń bọ̀, ẹjẹ́ àgbọ̀ mọ́ ń bọ̀.
Ọmọ ní dáadáa tá à ń sọ yìí náà, mo ń wo ipe àfi kí n tiẹ̀ discipline ẹ̀ díẹ̀, kí n tiẹ̀ ṣọ́ ara mi hàn díẹ̀.
Spiritually ló sọ o, spiritually ní Kaola sọ o, spiritually ló sọ o, kò sọ physically o, spiritually. Inú ẹgbẹ́ wo ló wà, Kaola? Inú ẹgbẹ́ wo ló wà, Alájà Kaola? Inú ẹgbẹ́ wo ló wà tó fẹ́ discipline mi? Inú ẹgbẹ́ wo ló wà? Ẹgbọ́n tó wí.
Ọmọ ní dáadáa tá à ń sọ yìí náà, mo ń wo ipe àfi kí n tiẹ̀ discipline ẹ̀ díẹ̀, kí n tiẹ̀ ṣọ́ ara mi hàn díẹ̀.
Inú ẹgbẹ́ wo ló wà? Ṣú ara ẹ̀.
Àmọ́ mo ń wò ó, mo ń wò ó níran toró fúyẹ́ ju ẹ̀lú lọ. Wàláhì tàláì, wàláhì tàláì, Saheed, ó fúyẹ́ tó.
Onírọ́.
Ó fúyẹ́ ju òwú lọ.
Onírọ́.
Ìwọ náà dẹ̀ mọ̀.
Onírọ́.
Tí mo bá sẹ́ nídìí díẹ̀, ó ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹran ẹran.
Ṣe rí àwọn ẹni tí wọ́n bá wà nínú ẹgbẹ́ òkùnkùn àbí inú ẹgbẹ́ ìmùlẹ̀, Secret ibẹ̀ nìyẹn. Tọ́ba ẹni tí ò bá sínú ẹgbẹ́ yẹn, ẹran náà máa ń pè wá ní ẹ̀wẹ̀ ẹran. Ẹran kò ń ṣe ẹran gángan o. Ohun tó ń sọ fún ẹ pé ò nítumọ̀, apá bí ẹran ò nítumọ̀, ìtumọ̀ ènìyàn o. Kò ń ṣeré o. Ẹ̀yin tó ń rẹ́rìn, kò ń ṣeré o. Ṣùgbọ́n Kaola, sọ fáwọn olórí yín nínú ẹgbẹ́ tó wà, mo fẹ́ rún ẹ sí wọn pé kò ní da fún lórí yín, kò ní da fún wọ àti gbogbo ìtẹ́jọ́ ń ṣẹgbẹ́, kò sẹ́ni tó máa da fún bẹ́ẹ̀. Ṣẹgbẹ́ Kaola bó ṣe wà, ó wà ní ẹgbẹ́ òkùnkùn, ẹ̀mí òkùnkùn ti wèrè. No wonder tí ò gbádùn mọ́, tó máa kàbí àjà kan máa repeat ẹ̀ nǹkan ọmọkùnrin. Ẹ̀mí òkùnkùn inú ẹgbẹ́ burúkú tó wà ló tu láṣì, òun ló fà á ní òfin gbádùn ara ẹ̀ mọ́ o. Ẹgbọ́rọ̀.
Ọmọ dáadáa tá à ń sọ yìí náà, mo ń wo ìkà fi kí n tiẹ̀ discipline ẹ̀ díẹ̀, kí n tiẹ̀ sọ ara mi hàn díẹ̀.
Kaola, tó o bá sú ara ẹ, gbogbo tó bá kójọ, ó máa parun mọ́ ẹ lójú. Kó wá bí mo ṣe wúwo tó wọ́gọ́mọ̀ ọmọ búra sí pé ò tí ì sàn kan sí mi rí, bẹ́ẹ̀ tí ì ṣe nǹkan sí mi rí, gbogbo yín búra sí. Kaola, búra sí pé ò tí ì ṣe nǹkan sí mi rí, búra sí. Wàláyì, Kaola, mo promise yẹ, kó tó di ọdún tó ń bọ̀, wàláyì, tó o bá ta gbogbo tó kó jọ kó fi jẹun, kó pè mí ní bastard, tó bá dán kan wò pẹ̀lú mi again, gbogbo tó bá náà kó kó jọ àti ilé àti school, wàá gbé ta jẹun, wàá fi san gbèsè. Tí ò bá rí bẹ́ẹ̀, káyé mi bàjẹ́. Tó nǹkan wò sí mi.
Kì í ṣe kékeré, no be small.
Màá fún ẹ ní owó lọ́wọ́ mi, màá dáṣì ẹ lówó kó fi jẹun.
bá press lórí Love and like tẹ bá wò later on, ẹ jọ̀ọ́.
Promise Àbórí ẹ̀ burú.
God bless you. Inshallah, ẹ ṣé.
Mo promise ẹ ní ìṣeré o. Àbórí ẹ̀ burú lọ́rùn ẹ̀ ni ó mẹ́ tó ń bá sọ̀rọ̀, orí ẹ̀ dàrú, ẹ gbọ́ wèrè.
Ọmọ dáadáa tá à ń sọ yìí náà, mo ń wo ìkà fi kí n tiẹ̀ discipline ẹ̀ díẹ̀, kí n tiẹ̀ sọ ara mi hàn díẹ̀.
Tó o bá sú ara ẹ sí mi, ayé ẹ máa bàjẹ́ ní Kaola. Tó o bá sú ara ẹ, tó o bá sú bó ṣe tọ́ nínú ẹgbẹ́ òkùnkùn tó wà, tó o bá sú ẹ sí mi, ayé ẹ máa bàjẹ́ ni.
Àwùsùbìlà.
Ó gbogbo tó kó jọ máa parun mọ́ ẹ lójú tó o bá dán wò.
Àwùsùbìlà.
Ádámù ti gbá bọ́ọ̀lù tán. Salaam alaikum. What's up with you? You alright?
The back of my knee.
Yeah, you finish your football?
Yeah.
What about you cold?
No.
You sure?
Yeah.
You need your phone. How are you? I'm on the live program.
No.
Yeah. Don't even look. I don't even look there. I swear to God, I'm on the live. Don't look. Where do you want to look?
No.
You want to see? I'm on the live program. What do you want to see? Say salam alaikum.
Yeah, alaikum.
Wa alaikum salam. Say salam alaikum properly. Everybody know you anyway. Just say salam alaikum properly. Say it properly. Say salam alaikum.
Salam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yeah. Mo gbé ọmọ mi wá sí football ni. Kaola, tó o bá dán wáyé ẹ̀ máa bàjẹ́ ni. Ṣé bá ó bá lè mọ̀ pé mo yí lẹ̀ jù yálà ya ẹ̀ lọ. Mo yí parí. Ooo.
Ok, mo ti play bíi tẹ́lẹ̀.
Mo promise ẹ, Kaola.
Ẹ bá mi share, ẹ bá press lórí love and like. So
Tó o bá dán wò pẹ̀lú mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Saheed Shittu, ṣe mọ̀ wọ́n lọ gbé ọmọ ní school, so ìgbà tán lọ gbé ọmọ ní school, so ọmọ kò jẹ́ kán lè ráyè concentrate, ṣe mọ̀ ọmọ máa fẹ́ kí wọ́n dáhùn lóhùn. So tó bá ṣe ń lọ, màá máa já yín sí i, màá máa summarize ẹ̀ fún yín. So ẹ̀yin tẹ́ bá wo show yìí later, guys, help me to click on the love and like, help me to share this show. God bless you all as you do so. So Afa Saheed Shittu àti Alhaja Kaola, àwọn méjì ni wọ́n jọ ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ẹlẹ́hà òṣẹlẹ́hà. Òun ló fa ìjà, ló bí gbogbo ọ̀rọ̀ yìí. Ṣọ́rọ̀ yẹn ti yé yín? Ọ̀rọ̀ ẹlẹ́hà kò ṣẹlẹ́hà ló bí gbogbo ìjà yìí, ló gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ló tún bẹ̀rẹ̀ sí ní wú jáde. Tó bá tún ṣe ń lọ, màmá mo wá fún yín. I remain Stargate Promotion and bye. Thank you.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.